Bísọ́lá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀, mi ò ní lè ṣe.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Ṣòkòbò ni ẹ ni?
Madam.
Ẹ kí ló ń ṣe? Mo ní kò ní sùúrù, mo ní kò kàn.
Madam.
Kò sípò, èmi ni mo nínú ilé iná, má bẹ̀rù. Kí ló ń ṣe ẹ́?
Madam, kò ṣe pé mò ń bẹ̀rù, but ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò ní lè ṣe.
Ó work out kúrò níwájú mi. Ó work out kúrò níwájú mi. Kò sí wàhálà. Má worry, ẹjọ́ ẹ kọ́. Ẹjọ́ ẹ kọ́. Ìwọ ọmọ ọ̀dọ̀ rádaràda ẹ̀. Èmi ni mo lọ ara mi tí mo sọ pé ọmọ ọ̀dọ̀ ni mo fẹ́ máa bá sùn. Ṣùgbọ́n má worry, má worry, ṣùgbọ́n má worry. Ẹ gbọ́ wèrè. Ó máa drop pick up line. Wọ́n á di kìíní wọ́n ló dùn. Ta ló sọ fún ẹ pé odò ọ̀lẹ olè alápá má ṣiṣẹ́?
Ẹ má bínú. Madam ti dé.
Madam.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Farabalẹ̀.
Mummy, kí lẹ̀ ń ṣe yìí?
Ta ni mọ́mì ẹ̀? Ó dá yẹ ẹ̀ mọ̀. Yẹ ẹgbẹ́ mọ iye ọmọ tó bí. Bísọ́lá nìkan lọmọ tí mo bí. Ṣó ti yé ẹ? Àti pé kí ló máa ń ṣe ẹ́ gan? Wọ́n náà máa ń ṣe bí ọ̀ríjínà. Oríṣiríṣi. Máa bò náà. Èló ló powó yẹn ná?
200,000 ni.
Màá dọ́bù ẹ̀ fún ẹ. 200,000. Màá fún ẹ ní 500,000.
Mummy.
Yes.
Ẹ máa fún mi 500,000?
Yes.
But 200,000 péré la need.
Má worry. Ṣé mo sọ fún ẹ láti ṣọ́ iná máa fún ẹ, máa bọ̀.
Ẹ máa fún mi?
Oya, mo ní màá fún ẹ. Ah, ah.
Mummy, ẹ mọ̀ pé nǹkan tí mo fẹ́ ṣe yìí kò yẹ kí n ṣe.
Máa bọ̀, má worry.
Ìyá mi lẹ jẹ́ o, ṣẹ́ mọ̀.
Máa bọ̀.
Ọmọ ọ̀dà mi ní, ọmọ ọ̀dà mi ní, kò sí bó ṣe lè ń kò rí.
Bros, ẹ kàn mú mi sílẹ̀ bí látànà ni. Mi ò mọ nǹkan tí mo ṣe. Ó kàn rí pé ẹ̀kọ́ ń gbébọn sí mi lórí, gbébọn sí mi lẹ́sẹ̀. Tẹ́ bá tiẹ̀ máa pa mí, at least má ṣàmọ̀ nǹkan tí mo ṣe.
Má worry. Tí kò gàdé, èmi ló ń béèrè foolish question lọ́wọ́ ẹ̀. Màá sáré fẹ́ jẹ ìyá ẹ̀ yìí lẹ́yìn sísìn. Ha! Tí bá tún gbówó lẹ́nu ìyá ẹ̀, máa pa ẹ́.
Olo.
Boss. I dey with you 100.
Lárú. Táíwò. Lárú. Táíwò. Táíwò.
Mi ò understand. Kí ló ń ṣe pẹ̀lú àwọn boys yìí?
Hey, Popolo!
Boss.
O rí mi lórí ìdúró ni. Kí ló ṣí ẹ?
Ọ̀gá mi, má bínú. Má bínú sí mi, ọ̀gá mi. Mo fẹ́ fẹ́ jẹ̀ bọ́ èyí lẹ́nu.
Ha! Táíwò.
Lárú.
Ah! Oh my God! Fuck! Ah! Ah! Ooh, ah!
Ìwọ.
Tompolo! Sórí ẹ dàrú ni. Ooh. Táíwò. Lárú. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́ next time. Ó léwu fún ẹ.
Tó ṣẹlẹ̀ ni pé mo ó ń yà mí lẹ́nu pé àti àná mo kàn rí pé wọ́n kàn fi ìbọn gbé mi wọnú igbó. Mi ò mọ̀ nǹkan tí mo ṣe. At least tẹ́ bá tiẹ̀ tó bá pẹ́ fẹ́ pa mí ni, màá fẹ́ kó tiẹ̀ ṣe kankan fún mi kí mo lè mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. I don't know what is going on. Mo kàn ṣáà rí pé wọ́n ṣà mí wọnú igbó pẹ̀lú ìbọn. What is going on, Laru? Sọ fún mi.
Táíwò, listen, èèyàn kan ló sanwó ẹ̀mí ẹ̀ fáwa.
Laru, kí ló sọ pé mo ṣe?
Oh my God, àwa ti gbowó ẹ̀mí ẹ̀. Táíwò, má jẹ́ kí n parọ́ fún ẹ, a kì í dá owó padà o. Ah! It is against our tradition. Pàápàá jùlọ kò ń ṣàsìkò tí ẹnu gbẹ yìí.
Laru, mo understand nǹkan tó ń sọ, but tó bá tẹ, listen, Laru, tó bá tẹ ní ṣe nǹkan mi fún mi mọ́ láyé, just do this last thing. Jọ jọ, nítorí Ọlọ́run, ta lẹni tó sọ pé kẹ́ wá pa mí? Because mi ò bẹ́ anybody da business pọ̀. Ìwọ náà mọ̀ pé iṣẹ́ ọmọ ọ̀dọ́ ni mo ń ṣe, ó mọ̀ náà.
Arábìnrin kan ló mú iṣẹ́ wá fáwọn boys mi. Èmi ò dẹ̀ rántí láti kí n wo gbogbo àwọn details information yẹn. Tó bá jẹ́ pé mo ti wò ó, ó possible kí n ti rí pé wọ́n ni.
But Laru, arábìnrin wo ló mú information mi wá? Because mi ò bẹ́ anybody da business pọ̀.
Kò sí bó ṣe lè ń kò rí. Ọmọ ọ̀dọ́ mi ní ọmọ ọ̀dọ́ mi ní.
Ẹ káàsán sà.
Kò sí bó ṣe lè ń kò rí.
Ṣẹ́yìn ló ń sọ.
Bẹ́ẹ̀ ni sà, èmi ni. Ẹni tó júwèé yín fún mi, ó sọ fún mi pé ẹ máa ń ṣe clean job, pé ẹ kì í miss target. So ẹ jọ̀ọ́, mo fẹ́ clean job yẹn, mi ò fẹ́ traces kankan rárá. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ẹ má worry, mi ń bá tì, no miss target. Kò tẹ́ bá bá wa ní kẹ́ sọ.
Nǹkan tí mo fẹ́ ni pé mo fẹ́ kẹ́ bá mi yanjú ẹ̀.
Wọ́n ń pòwe nílé ẹjọ́. Kò tẹ́ bá fẹ́ ní kẹ́ sọ fún mi.
Ok, nǹkan tí mo fẹ́ ni pé ẹ bá mi pa.
Mama, oríṣiríṣi pattern ló wà o. Ṣé ká gé apá ẹ̀? Àbórí ẹ̀ lè fẹ́ ká yọ sọnù? Ṣé ká jù sódò ká yọrùn ẹ̀ lẹ́fẹ́ àbí ká gé orí ẹ̀ sọnù? Nǹkan tẹ́ bá fẹ́ ni kẹ́ sọ.
O àrà tó bá wù yín ni kẹ́ fi dá. Nǹkan tó tí mo mọ̀ ni pé ẹ ṣáà bá mi pa.
Idán mi.
Charlie boss.
Tá a bá pa ilé ìtàn mú wa yìí, mélòó la ti pa lọ́dún yìí?
38 and still counting, boss.
Ìyá ẹ confirm details yẹn, gbogbo picture tó wà ń bẹ̀.
Ẹ picture yẹn ti wà ń bẹ̀ already. Ó ti wà nù bẹ́ẹ̀.
Done. Ìyá, ẹ máa lọ, ẹ máa bókú ẹ lé.
Ẹ ṣé.
Ooh. Ah! Táíwò, kò bá má jẹ́wọ́. Má sọ fún mi pé ìyá aláyé yẹn nìyẹn o.
Laru, I swear to God who made me. Irọ́ ni ìyá yẹn pa fún yín. Ṣebí ìyá yẹn ni ìyá tí mo sọ fún ẹgbà yẹn tí mo bá ṣiṣẹ́, ọ̀gá mi nìyẹn tó ní pé kájọ máa wà. Wọn náà kò ló ní kí n ṣe ni, ó rí pé mi ò fẹ́ ṣe. Laru, ìṣòro nǹkan tó ṣẹlẹ̀. Mo ṣáà mọ ìgbà tí daddy mi jábọ́lá tó kì í gbà yẹn tọkàn lẹ́sẹ̀. Tó wọ operation, mo kàn lọ bá àwọn àṣọ̀gá mi pé ẹ jọ̀ọ́, ẹ yá mi lówó oṣù 3 sílẹ̀, màá fi ṣiṣẹ́. Ìyá yẹn dẹ̀ gbé mi condition ni. Ó lóun máa fún mi lówó yẹn instantly, but àfi tí má lè gbà láti máa bóun wà.
Táíwò, kí lẹ wá fà débi wípé ìyá ẹ mẹ́jọ ẹ wá sọ́dọ̀ ọ̀rọ̀ àwa ẹ̀? Sórí àwa tó ń wò yìí, kìnìún ni wá o, a kì í dá owó padà.
Ah, but kì bá pààrọ̀ Làrú, èmi náà fọkàn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Táíwò, ó gbé mi dé gbogbo level yìí lọ́jọ́ yẹn. Ah, mo mà tún gbádùn eléyìí kẹ̀.
Mummy, ẹ mọ̀ pé àwọn time yẹn àṣẹbẹ̀rẹ̀ ni, so ojú ṣì ń tì mí, so ìsìn
Mo ti ń feel comfortable díẹ̀díẹ̀.
Kí ló máa ń ṣe ẹ́? Mo ti ní kó má máa pè mí ní mọ́mì.
Ah, ok. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ti ń ní confidence díẹ̀díẹ̀ sí i, òun ló ń jẹ́ kí n ṣe máa kẹ́dẹ̀ máa wá wò èyí tá a ṣe léni yìí, mo sì tún lè lọ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ́ omi nẹ̀.
Mo lè lọ jù bẹ́ẹ̀.
Ṣé kò sì máa ṣe ju nǹkan tó ṣe yìí lọ?
Ah.
Ah, má worry, èmi gan máa jọ ẹ́ lójú.
Táyé bá gbà mí tán, irú nǹkan tá a ṣe léni, mo lè ṣe ìlọ́po 10 ẹ̀.
Really?
Bẹ́ẹ̀ ni mà.
Ah, ó ti dáńgbà yẹn, má worry. Tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn ni, èmi gan máa jọ ẹ́ lójú.
Ẹ Ẹ máa surprise mi.
Bẹ́ẹ̀ ni. Ah, ṣe mo ti sọ pé kó má worry tẹ́lẹ̀?
Tó bá ti rí bẹ́ẹ̀, mi náà ní bẹ̀rù mọ́ mi.
Má bẹ̀rù.
Ẹ jẹ́ ká ṣe ẹ̀kọ́ sí.
Ẹ omi nẹ̀. Ah, ó yá.
Ọmọ ọ̀dọ̀ mi ni, kò sí bó ṣe lè ń kò rí. Ọmọ ọ̀dọ̀ mi ni, ọmọ ọ̀dọ̀ mi ni, kò sí bó ṣe lè ń kò rí. Ọmọ ọ̀dọ̀ mi.
Network yìí ò dá o. Mummy.
Yes, dear.
Network wo lẹ máa ń lò fi wo fíìmù yìí náà? Èní ta ti ní ká jòkó ká bá yín wo fíìmù, òun ní network ń ṣòṣì yìí.
Okay. Ah, tí wifi yẹn bá ti fẹ́ tán ló máa ń ṣe bẹ́ẹ̀.
Ó dẹ̀ ti wá plain sí, ó tún ti young. Fíìmù ọ̀hún gan mi ò enjoy ẹ̀. Ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń rí wò nínú àwọn fíìmù? Ẹ́ nǹkan tí ò lè ṣẹlẹ̀ nínú real life òun ló máa ṣe nínú TV, ẹ̀yin náà dẹ̀ máa jòkó tì bí pé nǹkan tó ń ṣe ó make sense.
Ìwọ náà gbọ́ nǹkan tó sọ. Ẹ́ pé ó rí ìwù. Máa wò lọ bẹ́ẹ̀.
A ti ń bá yín wò, bóun là ń wò yìí.
Bísọ́lá.
Má?
Kí ló ṣe?
Kò sí anything.
Bísọ́lá. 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 Huh? Are you okay?
Yeah, I'm fine, mommy. Ó lè jẹ́ malaria, I don't know. Ọmọ orí ń fọ́ mi sef.
Báwo ló ṣe wá ń ṣe ẹ́?
Like ara mi ń gbóná, then orí ń fọ́ mi.
Ó lè jẹ́ malaria o.
I think so.
Pẹ̀lẹ́. Ó ti wẹ̀ ẹ́ lára nìyẹn o. First thing tomorrow morning, a máa lọ rí doctor.
Okay, mommy. Yes, ma'am.
Pẹ̀lẹ́. Báwo ló ṣe ń ṣe ẹ́?
Ma?
Báwo ló ṣe ń ṣe ẹ́?
No, I'm just like malaria. I will be okay, mommy.
Tó ṣáà máa lè manage ara ẹ̀ dàárọ̀ ọ̀la.
Ah, sure.
Pẹ̀lẹ́.
Yeah, thank you. I'll be okay.
Bóyá kò dẹ̀ wá lọ lie down sínú ilé.
Ẹ wo, mo wà okay, mi ò lie down. Ẹ jẹ́ ká parí fíìmù táwọn.
O sure?
Yes.
Ọmọ ọ̀dọ̀ mi, ọmọ ọ̀dọ̀ mi, kò sí bó ṣe lè ń kò rí. Ọmọ ọ̀dọ̀ mi.
Alright, madam.
Ẹ kúṣẹ́.
So, test result tí ọmọ yín ta ṣe, ó ti jáde. Ẹ jẹ́ kí n bá yín wò ó. Okay? Okay.
Ẹ ṣé.
Yes.
Ah ah. Doctor, ẹ dẹ̀ sọ pé Abisola ló ní result tẹ fún mi?
Of course.
Oyún ọ̀sẹ̀ 6. Abisola.
Mummy, èmi ò lóyún o. Abísọ́lá èwo ló ń sọ, ṣé mi? Èmi ò lóyún o, mummy.
Ó yà mí lẹ́nu náà, doctor.
Madam, mo ti ń bá family ṣiṣẹ́ now as your family doctor over years, mo ti ń bá yín ṣiṣẹ́. Even gan kí daddy tó travel out. Anything that has to do with the family, mo máa ń treat, mo máa ń make sure pé everybody wà okay. So mi ò lè tàn yín jẹ. And seeing these results, ó yà mí lẹ́nu gan because Bisola, she's still very young.
So, but mo máa advice pé kó tètè bẹ̀rẹ̀ medical care so we can know where to go from there.
Anyway, doctor, ẹ lè parọ́, lóòótọ́ ni ẹ̀yin lẹ ti ń treat wa, even kí bàbá ẹ̀ tó kúrò Nàìjíríà. Kò sí wàhálà.
Mummy, èmi ò lóyún o. Ah, ah, malaria ló ń ṣe mí náà, ẹ ṣe máa ní pé mo lóyún, doctor?
Èmi ò bẹ́ẹ̀ fa ọ̀rẹ́ mi àti ẹ̀ dílé. Doctor, ẹ ṣé.
Okay, madam. Bó ṣe máa bẹ̀rẹ̀ medical care ìyẹn ní kẹ́ ẹ tètè mójútó. So kò sí problem. Mo ní láti attend sí àwọn other patients.
Doctor, ẹ ṣé.
So
Ẹ ṣé gan, kẹ́ ní wonderful day.
Yeah, tẹ̀yin náà, take care.
Ọmọ ọ̀dọ́ mi ni.
Ẹ kí ló fẹ́ ṣe? O fẹ́ jókòó? Ṣé orí tí n bá bù ẹ̀, wọ́n máa rò ó pé mọ́tò gbẹ ẹ̀ ni. Bísọ́lá, kí ni mo gbọ́ tí dókítà sọ lẹ́ẹ̀kan yẹn náà? Wọ́n lọ lóyún ọ̀sẹ̀ 6. Mi ì lérò pé o introduce ọkùnrin kankan sí mi nínú ilé. Ẹ́ àbí mo ṣe introduction fún ẹ lójú àlá tí mi ò mọ̀? Bísọ́lá, jọ̀ọ́, nítorí Ọlọ́run, sọ fún mi, ibo ló ti wá róyún?
Ẹ wò, mummy, èmi ò lóyún kankan o. Kí ni dókítà yẹn sọ? Ibo ló ti rẹ́ni tó lóyún? Ẹ wo, èmi ò lóyún o. Nǹkan tó ń ṣe mí bí mo ṣe wà yìí, malaria lásán ni.
Bísọ́lá, má mú inú bí mi. Bísọ́lá, má mú inú bí mi. Nígbà tí dókítà sọ fún mi pé o lóyún, tí wọ́n wá sọ fún mi pé o ò lóyún, ṣọ́dẹ̀ ló pè mí ni?
Ẹ wo, mummy, mi ò lóyún. Dókítà yẹn ṣe mistake ni, ó ṣe máa sọ pé mo lóyún? Bí a ká lọ sí hospital bòmí, kẹ lọ ká lọ check again, èmi ò lóyún, mo ṣe máa lóyún fún kí?
Bísọ́lá, wọn náà gbọ́ kan tó ń sọ lẹ́nu ẹ̀ jáde. Does it make any sense to you? Family doctor wa ta ti ń lò for the past 10 years tó sọ ipò olóyún, tí ọkọ̀ ọmọ kan tó ṣe nìyẹn, ó fẹ́ kọ́ níṣẹ́ ẹ́. Wọn náà gbọ́ rádaràdà òṣì tó ń sọ. Ibo ló ti róyún inú ẹ̀? Ta ló fún ẹ lóyún?
Ẹ wo, mummy, àní mi ò lóyún ṣe. Dókítà yẹn ṣe mistake, bí a fake result ló lọ gbé fún yẹn àbí kíní, ká lọ sọ́dọ̀ dókítà mi, ẹ sọ.
Oh really? Bísọ́lá, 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 ah, mo ń bẹ̀ sọ̀rọ̀ pọ̀ níwájú mi. Ah, ẹ gbà mí, abiyamọ, mo yìí ti kégbékégbé. Ah, mo yìí ti ń ṣàwísítò ní school. Ah, mo dáre, mo dáre, mo dáre, mo dáre. Ah, Bísọ́lá, Bísọ́lá, mo bẹ̀ sọ̀rọ̀ pọ̀ wájú mi. Wàá rí mi wò bí ìràn, èmi àti ẹ nínú ilé. Bíkú ló lóko, bí tàkúté ni wàá gbà, wàá rí wò bí ìran. Oyún ẹ̀sìn, oyún ìranù tó gbé wá yẹn, wàá sọ ẹ tó fẹ́ lóyún. Bí bẹ́ẹ̀ kọ́, ọpẹ́ ò ní balẹ̀ nínú ilé. Wàá rí mi wò bí ìran. Ṣọ́nà ọmọkọ́mọ ni ẹ, wàá rí. Imagine ọmọ tẹ́mi ti ń plan tó ṣe máa ṣe wedding, tí gbogbo àwọn ọ̀rẹ́ mi tí mo ti bá ra aṣọ tó máa wá, ó fẹ́ dójú tì mí, wọ́n ló ti róyún. Ah, Bísọ́lá, ah, okay.
Kò sí bó ṣe lè ń kò rí. Ọmọ ọ̀dọ́ mi ni, ọmọ ọ̀dọ́ mi ni. Kò sí bó ṣe lè ń kò rí. Ọmọ ọ̀dọ́ mi.
Táíwò.
Ah, Bisola, what's up?
Wo, leave that one first. Wàhálà ti wà o.
Wàhálà ti wà báwo? Kí ló mean?
Big one at that.
Big one at that.
Okay.
Ṣé ó le tó yẹn ni?
As I'm talking to you, there is fire on the mountain.
Ah, Bisola, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má máa fòwe sọ̀rọ̀. Just go straight to the point. Kí ni wàhálà tó ṣẹlẹ̀? Kí ló dé?
Okay. Àná ìgbà tèmi àti mummy wà ní sitting room táwọn wo TV.
Okay.
So mo throw up, like ìgbà tí mo dẹ̀ padà dé, I even thought it was malaria o. Ìgbà tèmi àti mummy dẹ̀ máa dọ́dọ̀ doctor, wọ́n wá fún mummy ní result wípé mo ti take in, like pé mo ti lóyún.
What? Bisola, ta ló ti sọ fún pé ó lóyún? Èmi ò ló ti mọ̀ pé ó lóyún.
Mi ò tí sọ fún anybody, mo ń try àti cover ẹ̀, but soon enough mummy máa mọ̀ o.
Ah, Bisola, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run, má yẹ kí má dàá mọ̀. Pa mí sílé, má pa mí síta. Dúró, ó mì pé bẹ́ẹ̀ máa tiẹ̀ ṣe jọ máa ń wọlé, tá máa ń ṣe yẹn, eventually ó ti doyún báyìí.
Yes now.
Ah!
Ayé mi ti bàjẹ́. Ooo. Ah, Táíwò ti padà sórí burúkú.
Nǹkan tó mú mi wá sọ́dọ̀ ẹ̀ tí mo ṣe wá sọ fún yín sí ni pé kí la máa ṣe sí kí mummy tó mọ̀.
Ha! Ah! Ọmọ Bísọ́lá, tí ò ń ṣeré.
Eré àzá ò ṣé mo fẹ́ máa parọ́ mọ́ra mi ni? Ṣé bí mo ṣe wà yìí gan, mummy ti ń pressure mi o. Wọ́n fẹ́ mọ ẹni tó fún mi lóyún and I'm trying my best to deny it.
Ha! There is fire on the mountain tó tọ́ Bísọ́lá.
Bísọ́lá, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ṣé o lépè mí lẹ́yìn ọ̀run ni? I'm your mother. Kí ló dé tí mo béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ láti bí ọjọ́ 3 tó ò dá mi lò? Ta ló fún ẹ lóyún? Ẹ́?
Mummy, mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé mi ò lóyún.
Will you keep short? Dókítà sọ fún mi pé o lóyún, ó dẹ̀ tún sọ fún mi pé o lóyún. Kí ló ń ṣe ẹ́? Irú nonsense wo nìyẹn? Sórí ẹ dàrú ni? Ṣé o wà ókè ṣá? Ṣé o mọ nǹkan tó ń ṣe? Ta ló fún ẹ lóyún? A jọ wà nínú ilé mi nìyẹ́ ẹ, àbọ̀ oníyàá mi ni. O ò lè sọ fún mi ẹ tó fún ẹ lóyún. Mo lọ lóyún, àbí ṣé dókítà parọ́ ni?
Mummy, mi ò lóyún sẹ́ ẹ. Ah, ẹ jẹ́ ká lọ ṣe test níbòmíì, mo ti sọ fún yín.
Bísọ́lá, mo lọ lóyún, orí ọ̀pẹ ni. Ṣé o yá wèrè ni?
What? Mummy. Mummy. Oh, mummy. Mummy, ó yẹ ẹ má bínú, mo máa sọ ẹni tó lóyún fún yín. Mummy. Mummy, wake up. Táíwò. Mummy. Mummy. Táíwò.
Bísọ́lá, kí ló ṣẹlẹ̀?
Èmi àti mummy à ń sọ̀rọ̀ sí sí wọ́n wá di àyàmọ́dé faint.
Ah! Ó lè jẹ́ heart attack nìyẹn o. Kí mọ́tò, ibo ni kí mọ́tò wà?
Wọ́n lórí table inú pálọ̀. Mummy. Táíwò, be fast. Mummy. Táíwò.
Oh, madam, so ẹ ní láti máa stress ara yín. Nítorí condition tẹ́ wà yìí, ẹ ní láti máa rest. Enough rest lẹ need.
Doctor, mi ò understand. Irú condition wo ni mo wà?
Ah, ẹ má bínú. Mo gbàgbé láti sọ fún yín. So, èsì àyẹ̀wò tá a ṣe, ó fi hàn wípé ẹ ti wà 8 weeks pregnant. Fi test, okay, jẹ́ n bá yín wò.
Ah, ah, doctor, oyún báwo? Ah, ah, ṣé bí family doctor wà lẹ́yìn? Ẹ dẹ̀ mọ̀ pé ọkọ mi ò sí láti ọdún 2 sẹ́yìn. Ibo ni mo ti wá fẹ́ rí oyún?
Mo understand, madam, but ẹ mọ̀ pé anything tí bá fún yín, ó wà legit. So, àyẹ̀wò tá a ṣe ìgbà tẹ́ fi faint tó ń gbé yín wá, mo ní láti run àwọn test kan. Ìgbà tí mo dẹ̀ ṣe àwọn test yẹn, ó show pé BP yín ó change, ó kàn ń fluctuate. So, àyẹ̀wò yẹn ló fi show pé ẹ mọ̀ pé tí BP bá dẹ̀ tí tó bá ti ń fluctuate bẹ́ẹ̀, wọ́n máa ń cause dizziness due to oyún tó wà lára yín àti BP yín tó ń fluctuate. Òun lẹ fi faint bẹ́ẹ̀ tó fi gbé yín wá yẹn. So, this is the result.
Doctor, so bí mo ṣe wà yìí, mo ti ní oyún ọ̀sẹ̀ 8.
Of course, of course.
Ah!
Kò sí bó ṣe lè ń kò rí yìí. Ọmọ ọ̀dọ́ mi ní mi, ọmọ ọ̀dọ́ mi ní.
Ah. Bísọ́lá, báwo lọ̀rọ̀ oyún yìí ṣe máa jẹ́? Ṣé mo pé the more tá a bá ṣe ń delay, the more it get complicated. Àbí kí ni wọ́n rò?
What do you think?
You say it. Kí ló fẹ́ ká ṣe sí?
What do you think?
Bísọ́lá, ìwọ náà sọ kí ló rò pa lè ṣe.
Well, nǹkan tí mo rò ní wípé I think I'm going to abort it.
Hey, at least a máa ní peace of mind díẹ̀.
But On one condition.
Bisola, what condition?
Tó bá ti máa gbà láti má bá mọ́ mi ní anything papọ̀ mọ́. 'Cause I want you all by myself alone.
Bisola, that's not possible now. Kò possible. Náà ṣọ̀rọ̀ pé easy fún mi kí n kàn lọ bá wọn bẹ́ẹ̀ yẹn pé, "Eh, madam, mi ò ṣe mọ́ o, we are done o." And then they might take it lightly, everything might be peaceful. It's not possible now.
See, it's none of my business. You just have to do it.
Bisola, Bisola, you know it's not easy like that now. It will take time to find a way around that. And I'm sure you know what I'm talking about.
I don't know what you are talking about. Tọ̀dọ̀ mi ni wípé kò stop àti máa bá mọ́ èmi ní anything papọ̀. 'Cause if not, màá lọ sọ fún wọn everything. Màá sọ fún wọn pé wọ́n ló lóyún inú mi.
Ah!
Yes.
Why now? Bisola, why you fẹ́ balẹ̀ ayé mi jẹ́ now, Bisola?
Ayé ò tí bàjẹ́.
Má balẹ̀ ayé mi jẹ́. Why would you say that?
Okay, ayé ò tí bàjẹ́ tẹ́lẹ̀. Ayé ẹ̀ ti bàjẹ́ now. Yes, I'm just looking for a way to get you and I out of this mess.
But Bisola, báwo lè ṣe sọ pé ayé mi ti bàjẹ́? I'm just, ah, but tó bá tiẹ̀ máa wá rí bẹ́ẹ̀, if you want to fix it out, ó gbọ́dọ̀ jẹ́ kó wà too difficult fún mi now. Please now, kí ló tó ń ṣe báyìí? Please, ó dẹ̀ jọ.
Okay, Taiwo. I have another option. I am so sure you are going to love this.
Hey, Bisola, kí ni ẹ̀?
Ayé yóò tójú sú mi.
Ah, ẹ̀sìn dé o. Kí ni ká ti gbọ́ wípé irú mi lóyún fún ọmọ ọ̀dọ̀? Ah, báwo ni mo ṣe wá gọ́ra mi tó tó yìí o? It is better I find something to do because irú oyún wo rèé? Ẹ̀sín mà leléyìí. Ah, èmi tí mo wà nílé ọkọ. Kí ni ká ti gbọ́? Kí ni ká ti gbọ́? Ah, ẹ̀sín dé o.
Tani wọ́n rò tèmi fọ́? Tani yóò bá sọ tèmi fọ́? Tani wọ́n rò tèmi fọ́? Tani wọ́n rò
Báwo ni?
Ẹ káàsán, mummy.
Káàsán dẹ̀. Jókòó, mo fẹ́ rí ẹ. Táíwò.
Mummy.
Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ discuss pẹ̀lú ẹ.
Okay ma, okay ma.
Sórí gbogbo bí àṣejọ máa ń ṣe yẹn, gbogbo nǹkan tá a jọ ń ṣe, tá a jọ ń wọlé wọ̀de, ó ti doyún.
Mummy.
Táíwò, kí ló dé?
Ma.
Má bẹ̀rù, má bẹ̀rù, farabalẹ̀, farabalẹ̀.
Mo ti farabalẹ̀ ma.
Ìdáyà já mi.
Mo ti sọ fún ẹ pé kò sí problem. O ò ní problem, kò sí wàhálà. Sórí bó tó ṣẹlẹ̀ yìí, congratulations ni fún mi. Pé mo lóyún, mi ò sọ pé dandan dandan ìwọ ló máa take care. Ṣó ti yẹ ń sìn? Mo wà capable láti take care ọmọ mi tí n bá bí. Ṣó ti gbọ́n sìn?
Ok ma.
Mi ò sọ pé dandan dandan pé ìwọ ni wàá tọ́jú ẹ̀, máa tọ́jú nǹkan mi. Ṣó ti gbọ́? Nǹkan tí mo ti ẹ̀rọ ni wípé, ṣé o ní passport?
Rárá mà.
Bó o ṣe wá ní passport yẹn, wàá ṣe passport. O máa travel. So kí wọn náà kàn tiẹ̀ lọ wo bí outside bó ṣe rí. Àbí kí ló rò?
Mummy, ìyẹn náà nice, but nǹkan tí ó kàn ṣẹlẹ̀ ni pé mo máa appreciate tẹ́ bá lè, ẹ má bínú mà pé bóyá nǹkan tí mo fẹ́ béèrè yìí, tẹ́ bá lè support mi kí n tiẹ̀ lè padà síbi iṣẹ́ barber mi, because mo rántí ipò tí mo wà nígbà tí mo ṣe ń ṣiṣẹ́ yẹn. Tẹ́ bá lè support mi mà, máa appreciate yẹn.
Ó dáa. Ṣé yẹn ló fẹ́?
Bẹ́ẹ̀ ni mà.
Ok. Tó bá fẹ́ bẹ̀rẹ̀, tó fẹ́ bẹ̀rẹ̀ business yẹn padà, barber tó ń ṣe ń gbà yẹn, bí èlò ló rò pé ó lè tó ẹ?
Mummy, tẹ́ bá lè fún mi bíi ₦1.5 million, màá manage ẹ̀.
1.5 million. Kí ni ẹ fẹ́ ta? Ló fẹ́ kí yẹn ṣe?
Màá kọ́ tiẹ̀ wá small shop kékeré kan, màá gbé seat ẹyọ kan sí àti glass ẹyọ kan, màá fi bẹ̀rẹ̀ padà.
Ó mọ nǹkan, má worry, máa fún ẹ ní 5 million.
Mummy, ẹ máa fún mi 5 million. Ẹ ṣé mà, ẹ ṣé gan. Mo dúpẹ́ mà, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Má worry. Dìde, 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 dìde. Dìde.
Ẹ jẹ́ kí n wà báyìí, mummy.
Dìde ńlẹ̀, Táíwò.
Ẹ ṣé, ẹ ṣé mà.
Ṣé o ṣá wà okay?
Mo wà okay mà.
Má bẹ̀rù, ṣùgbọ́n kò feel at home. Anytime tó bá fẹ́ wá sí bíbá, o free.
Okay.
Ṣé o ti gbọ́?
Ẹ ṣé.
O ti ṣoríire. Go take care o.
Ẹ ṣé, mummy. Mo really appreciate ma. Ti dáhùn. Bisola. Madam. Ti bàjẹ́.
Ọ̀rọ̀ ayé yìí ó tójú sú mi. Ọ̀rọ̀ ayé yìí ó.
Bí mo ṣe ń wọn gàrí fún lọ́wọ́ ló ń bu gàrí mi sẹ́nu, ọmù ọmù ọmù, ṣó fẹ́ dá mi ní gbèsè.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Tani wọn ọ̀rọ̀ tèmi fọ́? Tani
Ẹ ṣé wo ò níṣẹ́ lọ́wọ́ tó ń ṣe kí tó ṣe wá rí bẹ́ẹ̀ yẹn?
Tèmi fọ́?
Ṣẹ́rí madam, kọ́ ló ń ṣàánú wa ni. Tí kádàrá bá dé bá ẹ̀dá, ìṣẹ̀lẹ̀ ẹ̀dá máa ń dọ̀lẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe ń rí mi, professional barber ni mí tí mo mọṣẹ́ gidi gan. But láti bí 6 months ago níjọba ti wó ṣọ́ọ̀bù bí tá a ti ń ṣiṣẹ́.
Ayé yìí ó tójú sú.
Àbò lẹ́lòmíì tó ń bẹ̀rù jèmi lọ ni.
Rárá mà.
Èmi ni mò ń fún ẹ lóúnjẹ, èmi ni mò ń san salary ẹ, má bẹ̀rù, má panic.
Madam.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Farabalẹ̀.
Mummy, kí lẹ̀ ń ṣe yìí?
Ta ni mummy ẹ̀? Ó dá yẹ ẹ̀ mọ̀.
A mọ̀ pé bí ọmọ ló ṣe jẹ́ sí ẹ, but téèyàn bá ráwọn opportunity, èèyàn máa ń lò ní ọ̀rẹ́ ẹ̀ tètè ló.
Daddy, daddy, daddy jábọ́ látòrí òkè.
Ah.
How ṣé ládàtọ̀ ló ò dá ni àbí báwo?
Ọ̀rọ̀ tèmi fọ́.
Má bọ̀ náà. Ah, kí ló ń ṣe ẹ́? That's my boy. Ó yá, má bọ̀.
Ọ̀rọ̀ tèmi.
Má ti make up mind mi pé anytime tí má ti rí madam, mi fẹ́ ní kankan bá wọn ṣe pọ̀, but kò kí n possible fún mi.
Kí n má ti fojú mi kàn wọ́n báyìí ni. Mi kì í mọ̀ nǹkan tó máa ń spark ní brain mi. Màá kọ́ rí i pé mo ti bára mi lórí bed.
Ọ̀rọ̀ ayé yóò. Ọ̀rọ̀ ayé yìí ó tójú sú mi. Ọ̀rọ̀ ayé yìí ó tójú sú mi.
Táíwò.
Sọlá.
Second option tí mo sọ fún ẹ.
Okay.
A máa sá lọ ni o.
Bísọ́lá.
Kí ló tó ń pariwo? Ṣé o mọ̀ pé mummy wà nulẹ̀ ni? Eh? Any small thing wá sẹ́ẹ̀ máa pariwo, why?
Ọ̀rọ̀ tó sọ yẹn, ó lágbára gan. Ṣé o ò rókò tó sọ ni? A máa sá lọ. Sísá lọ máa easy bẹ́ẹ̀ yẹn. Okay now, tá a bá sá lọ, ibo la fẹ́ lọ? Kí la fẹ́ máa jẹ́ mbẹ̀? Business ò lè mí ní lọ́wọ́ tí mo fẹ́ fi tọ́jú ẹ̀ àtọmọ.
Wo Táíwò, èmi tí mò ń sọ̀rọ̀, mo ti rò ó dáadáa ni o.
Okay now, o ti rò ó dáadáa, o ò fi lọ̀ mí. O kọ̀ débi sọ pé ká máa sá lọ. Ṣé kí n kọ̀ wọlé sìn, kí n gbé báàgì mi, kí n máa sá lọ? Kò possible now. Kí ni yìí? Tí èèyàn bá jẹ́ fẹ́ ṣe irú nǹkan báyìí, èèyàn ti máa máa rò ó láti bí a month sílẹ̀. O kọ̀ dé sìn, ó ní ká máa sá lọ. Ṣé bó ṣe ń sá lọ nìyẹn ni? Okay, ibo la fẹ́ máa lọ?
Mo ti rò ó ló jẹ́ kí n wá bá ẹnu kitchen. O ò farabalẹ̀, o ò jẹ́ kí n sọ̀rọ̀. Èmi tí mo ní a máa sá lọ, mo ní plan now. Eh?
Okay, má bínú.
Tí bá ní Tí bá ní ká máa dúró a month sí, ẹ̀mélòó ni mummy máa fi find out?
Kí ni plan ẹ?
Ṣo fẹ́ kán mọ̀ pé wọ́n ló fún mi lóyún?
O ò ní ìdá tí máa sọ ọ̀rọ̀ yẹn, àti mọ̀ pé èmi náà mo fún ẹ lóyún.
Ṣé o mọ nǹkan tí mo wá rò ní wípé mo ní access sí gbogbo àwọn account tí mummy ń lò. Mo rò pé ká yọ bíi ₦30 million ká dẹ̀ sá lọ.
Bísọ́lá, ₦30 million.
Kí ló tó wá ń pariwo? Ẹ́ ṣo fẹ́ kí mummy jáde kan wá máa gbọ́ nǹkan tá à ń sọ?
Ó lọ fà ní ₦30 million. Ok, tá a bá yọ ₦30 million, kí la fẹ́ fi lọ rà?
Máa gbọ́ nǹkan tó ń sọ. Wàá máa ṣe bí ọ̀dẹ̀, wàá máa ṣe bí ìpò ògbọ̀n sí ẹ̀ tó dẹ̀ ń bá mọ́ ẹ̀mí sùn. Ẹ ṣé wọ́n kọ́ ẹ̀kọ́ tó máa ṣe yẹn?
Wọ́n fọ́ sí mi.
Wọ́n fọ́ ọ̀sẹ̀ ẹ̀. So mo rò pé ká sá lọ. Bóyá ká lọ sí Côte d'Ivoire àbí Togo.
Ah, Bísọ́lá, Bísọ́lá, àwọn bí tó ń sọ yìí, I don't know anybody there. Ìwọ náà mo dẹ̀ mọ̀ pé o ò mọ anybody ń bẹ̀. Kí ló ń ṣẹlẹ̀?
Táíwò, kò ń ṣe dandan ká mọ̀yàn ní anywhere ká tó lọ bíbẹ̀. Ah ah, ṣé o mọ̀yàn bíbà kó tó wá ṣiṣẹ́ bíbà yìí? Àìmọye àwọn ọ̀rẹ́ mi tó ń gbé ní Abidjan tí wọ́n ní family ń bẹ̀, wọ́n dẹ̀ wà okay. So kémi àti ẹ̀ ká lọ start new life ní Côte d'Ivoire. Then ká bímọ wa níbi bẹ̀, ká dẹ̀ máa take care family wa.
But Bísọ́lá, ṣé o ro ọ̀rọ̀ yìí dáadáa kó tó sọ ṣá? Àti sálọ yìí sí o, ṣó mọ̀?
Táíwò, èmi ti rò dáadáa ló jẹ́ kí n wá fi lọ ẹ o, ló jẹ́ kí n sọ fún ẹ o. Bí mo dẹ̀ ṣe ń lọ nísìnyí, mo máa lọ pack bag mi. Ṣé o mọ̀ pé ní Friday, tó bá máa fi di ìdajì Sunday, a máa gbéra, à ń lọ nìyẹn o.
Ha! Bísọ́lá, tó tí o mọ̀ pé àwọn nǹkan tó ń sọ yìí ó kò easy láti execute bẹ́ẹ̀ yẹn. Okay now, tó bá wá yọ ọdún ₦30 million tó fẹ́ yọ, ibo ló ti fẹ́, báwo lè fẹ́ cash ẹ̀? Ó lọ fà.
Táíwò, ìwọ má worry nípa yẹn, máa yọ, máa dẹ̀ tọ́jú ẹ̀ sí account mi. Tí wọ́n ní wípé kó pack bag ẹ̀, tó bá máa fi di ìdajì Sunday, à ń lọ nìyẹn, mo ti sọ fún ẹ nìyẹn.
Just like that?
Just like that.
Tèmi fọ́. Tani mbà sọ tèmi fọ́. Ọ̀rọ̀ ayé yìí o. Tójú sú.
Olórí burúkú lọmọ Táíwò ṣá. Ah, Táíwò, ó fẹ́ gbé gbogbo owó mi tó wà lákàntì mi, ó fẹ́ gbé lọ, ó tún fẹ́ gbé mi lọ́mọ lọ.
Lọ́mọ tèmi ní plan fún, ó fẹ́ sọ mí sí kolobo. Mo dẹ̀ ní láti act fast. Torí wọ́n lè lọ lálẹ́ yìí o, àwọn ọmọ yìí o. Kò sí wàhálà. Ẹni tó bá ní kí là á ṣe, òun là á ṣe hàn. Táíwò, wàá gbádùn mi. Lórí burúkú, ọmọ òṣì, ọmọ tá a mú nínú gọ́tà, tá a ní ká táyé ẹ̀ ṣe, ká tún ṣe, kó náà jó èèyàn. Ayé tèmi ló wá kù tó fẹ́ bàjẹ́. Ó fún mi lóyún, ó tún fọ́mọ mi lóyún, ó tún wá fẹ́ gbé owó mi, àtọmọ mi, ó fẹ́ gbé wọn, ó fẹ́ sá lọ. Ó dáa, àjọ wà lẹ́nu ẹ̀ sì bolówó ẹ̀ ni.
Ta ni wọ́n rọ̀ tèmi fọ́? Ta ni wọ́n rọ̀ tèmi fọ́? Ta ni yóò bá sọ tèmi fọ́?
Sórí Laro, ẹ̀rù ń bà mí because bí à ń ṣe wà yẹn, ìwọ náà ṣáà rí pé kò bá mi ṣeré. Kí ni o rò pa lè ṣe?
Sórí nǹkan tó sọ pé a lè ṣe yẹn gangan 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 ni mò ń rò. Torí èmi ti gba owó, mi ò dẹ̀ lè dá owó yẹn padà. Ìwọ kẹ̀dẹ̀ rèé, mi ò lè pa ẹ́. Àmọ́ tí ìyá yẹn bá get to know pé mi ò ṣiṣẹ́ tó gbé fún mi, ó possible kó gbéṣẹ́ yẹn fẹ́ lòmíì. Ẹlòmíì kẹ̀dẹ̀ rèé kò lè mú ẹ bí mo ṣe mú ẹ. Ó possible kẹ́ni yẹn pa ẹ́. Ṣó ti yé ẹ? So, mo kàn ń rò ó ṣá, kí la lè ṣe náà o?
Because ẹ̀rù ń bà mí o bí ìyá yẹn ṣe wà yẹn.
Oh, a máa arrest ìyá yẹn ni o.
Ah, arrest kẹ̀?
Ẹ.
Ah, arrest, ah.
Má worry, mo ní ọ̀rẹ́ ọlọ́pàá kan tí mo trust, òun la máa gbéṣẹ́ yẹn fún.
Ọlọ́pàá?
Má worry.
Ẹ tó bá rí bẹ́ẹ̀, báwo la fẹ́ ṣe? Kí la máa ṣe?
Ìwọ fọkàn ara ẹ balẹ̀, èmi máa pè é torí mo trust ẹ. Ẹ.
Ah, ṣé o dẹ̀ o ṣọ́ọ̀pù o máa make sense?
Ní sùúrù, jẹ́ kí n bá a sọ̀rọ̀.
Ta ni wọ́n rọ̀ tèmi
Hello.
fọ́? Ta ni wọ́n rọ̀ tèmi fọ́?
Officer, ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà.
Wa.
Madam, you are under arrest.
Kí ló dé? Kí ni mo ṣe? Under arrest bíi ti báwo? Ẹ kàn wọlé, ẹ já wọlé, ẹ kan lẹ̀kùn, ẹ ṣe kankan.
Ah ah. Táíwò, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fọ́lọ́pàá?
Madam, ẹ dojú ìmọ̀. Oh, ọlọ́pàá ti mú wa o, wọ́n ti kó wa. Ṣèbẹ́yìn lẹ́ni kí n bá yín pa ọmọ ọ̀dọ́ yín. Ọlọ́pàá ti mú wa o, ọ̀ká ti fó o. Ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́.
Ọmọ ọ̀dọ́ ẹ̀ wo ló ní kọ́ lọ pa?
A better kẹ́ máa sọ anything bẹ́ẹ̀, nítorí anything tẹ́ bá sọ, òun la máa lò against yín ní court of law. Move!
Ah, police in our house. Mommy, what happened?
Bísọ́lá, wo, ìwọ má worry ní tiẹ̀. Agbófinró ni wọ́n, wọ́n ń ṣiṣẹ́ wọn ni. So má worry, màá bẹ́ẹ̀ ń sìn sìn.
Mommy, ọlọ́pàá nínú ilé wa ẹni kìíní.
Má worry.
No, you have to tell me what happened now. Ah, ah, police ọkọ̀ lè wá fún wa ní píkẹ́. Mommy.
Ọ̀dọ̀ mi ni kò sí bó ṣe lè ń kò rí. Ọmọ ọ̀dọ̀ mi ni, ọmọ ọ̀dọ̀ mi ni, kò sí bó ṣe lè ń kò rí. Ọmọ ọ̀dọ̀ mi ni, ọmọ ọ̀dọ̀ mi ni, kò sí bó ṣe lè ń kò rí. Ọmọ ọ̀dọ̀ mi